L'Union progressiste Le Renouveau sonne la grande mobilisation de ses bases. Après les sections.
Ká ṣẹgbẹ́ yóò dára fún kọ́lé ìjèrè ọ̀pọ̀.
IPR ló dára fún kọ́lé ìdìbò yọ̀yẹ́.
Ká ṣẹgbẹ́ yóò dára fún kọ́lé ìjèrè ọ̀pọ̀.
IPR ló dára fún kọ́lé ìdìbò yọ̀yẹ́.
Omi nǹkan tó ṣẹgbẹ́ alátakò ṣẹ́ ń gbọ́ mi.
Àtakò ló ń ṣe lójú ètò kíkan wáyé.
Omi nǹkan tó ṣẹgbẹ́ alátakò ṣẹ́ ń gbọ́ mi.
Àtakò ló ń ṣe lójú ètò kíkan wáyé.
Ọmọ ìbò bẹ́ẹ̀.
Mo fẹ́ kó yé wa sí.
Àgbààgbà ìbò bẹ́ẹ̀.
Mo fẹ́ kó yé wa sí o. Ẹ ṣe kan kéde fún kọ́lé ìdìbò yọ̀yẹ́.
Ẹ yọ̀wé ibè ẹ̀rọ kẹ́ ẹ fi gbáre kẹ́ fi gbáre.
Ìbò ibè kẹ́ fi gbáre.
Ire gidi.
Yọ̀wé ibè kẹ́ fi gbáre.
Ire gidi.
Ìbò ibè kẹ́ fi gbáre. Bí Gánà dìbò òye òye. Bí Sábà dìbò kọ́fùkún
Tọ̀wé ire gbogbo bá wọlé o.
Òye òye. Ìbò ibè kẹ́ fi gbáre.
Kẹ́ fún gbáre.
Yọ̀wé ibè kẹ́ fi gbáre.
Ire gidi.
Ìbò ibè kẹ́ fi gbáre. Bí Gánà dìbò òye òye. Bí Sábà dìbò kọ́fùkún
Tọ̀wé ire gbogbo bá wọlé o.
Òye òye. Ìbò ibè kẹ́ fi gbáre.
Ń gbọ́ kèlè máa o.
Erin ló fún ẹ ṣe.
Kèlè máa o.
Erin ló fún ẹ ṣe.
Josephine o.
Erin ló fún ẹ ṣe.
Kamẹ́lì aya Òjó.
Erin ló fẹ́ yìí ṣe.
Oyè yọlọ́run gbé fẹ́yìn kan lè yí padà o.
Kèlè máa o, erin ló fún ẹ ṣe.
Olóyè yọlọ́run gbé fẹ́yìn kan lè yí padà o.
Kèlè máa o, erin ló fún ẹ ṣe.
Gbogbo ìwà kan bòté.
Káríkárí o.
Àlí gbogbo ìwà kájọ̀wé.
Káríkárí o. Ọ̀tọ̀ ń lé ọ̀tọ̀ lẹ́jọ́ o. Ṣé ń gbọ́ mi? Ọ̀tọ̀ ń lé ọ̀tọ̀ lẹ́jọ́ o. Ìjọba ti pé gbogbo ìwà gbogbo tẹ.
Ẹ kéèkì ó ṣe sàpòtì fún yẹn kọ́kọ́.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Fún yẹn kọ́pọ̀.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Fún yẹn kọ́pọ̀.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Àlí gbogbo ìwà kan bòté.
Káríkárí o.
Àlí gbogbo ìwà káyọ̀wé.
Káríkárí o. Ọ̀tọ̀ ń lé ọ̀tọ̀ lẹ́jọ́ o. Ṣé ń gbọ́ mi? Ọ̀tọ̀ ń lé ọ̀tọ̀ lẹ́jọ́ o. Ìjọba ti pé gbogbo ìwà gbogbo tẹ.
Ẹ kéèkì ó ṣe sàpòtì fún yẹn kọ́pọ̀.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Fún yẹn kọ́pọ̀.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Fún yẹn kọ́pọ̀.
Ẹ bá ń ké bí ó ṣe sàpòtì.
Ça y est, l'Union progressiste Le Renouveau sonne la grande mobilisation de ses bases. Après les sections.